Welcome to my YouTube channel. This is Tiwa Lasa Cultural Ambassador. Tiwa Lasa Cultural Ambassador is created to promote Yoruba cultural heritage. And we entertain people with Yoruba songs, and our song is teach us a lot of good blessing, how to respect others, how to dress in Yoruba culture, how to speak Yoruba language. That is why we are created. If you want to reach us, you can call us on 08038107826, 08038107826. My name is Wunmi Ajuwon. Ẹ káàbọ̀ sí ìkànnì Tiwa Lasa Cultural Ambassador. Welcome to my YouTube channel. Tiwa Lasa Cultural Ambassador YouTube channel, a wà fún láti gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Kò sí nǹkan méjì tí à ń ṣe níbẹ̀ ju pé à ń gbé èdè àti àṣà Yorùbá lárugẹ nípa orin kíkọ, orin Yorùbá, ijó jíjó, ijó ìbílẹ̀ ní èdè Yorùbá, bí a ṣe ń wọṣọ, bí a ṣe ń fi ẹwà èdè dára ní ewì, ní ìjálá, ní ẹ̀sà lóríṣiríṣi ni à ń gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Mo ní I want to welcome all of you into our YouTube channel. My YouTube channel is Tiwa Lasa Cultural Ambassador ni. I want you to watch our YouTube channel. Tiwa Lasa Cultural Ambassador is created to promote Yoruba cultural heritage. And we entertain people with Yoruba songs, and our song is teach us a lot of good blessing, how to respect others, how to dress in Yoruba culture, how to speak Yoruba language. That is why we are created. If you want to reach us, you can call us on 08038107826, 08038107826. My name is Wunmi Ajuwon. Ẹ káàbọ̀ sí ìkànnì Tiwa Lasa Cultural Ambassador. Welcome to my YouTube channel. Tiwa Lasa Cultural Ambassador YouTube channel, a wà fún láti gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Kò sí nǹkan méjì tí à ń ṣe níbẹ̀ ju pé à ń gbé èdè àti àṣà Yorùbá lárugẹ nípa orin kíkọ, orin Yorùbá, ijó jíjó, ijó ìbílẹ̀ ní èdè Yorùbá, bí a ṣe ń wọṣọ, bí a ṣe ń fi ẹwà èdè dára ní ewì, ní ìjálá, ní ẹ̀sà lóríṣiríṣi ni à ń gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Mo ní I want to welcome all of you into our YouTube channel. My YouTube channel is Tiwa Lasa Cultural Ambassador ni. I want you to watch our YouTube channel. Lasa Cultural Ambassador. Tiwa Lasa Cultural Ambassador, àwa ò sí fún ohun méjì ju wípé ká gbé àṣà Yorùbá lárugẹ. Ọmọ Yorùbá ni mí, ọmọ Odùduwà ni mí, èmi ni ọmọ Odùduwà tọkàntọkàn. Ọmọ Ọ̀yọ́ Maláàfin ni mí, èmi lọmọ Ọ̀yọ́ Maláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Kò sí ohun méjì tí Tiwa Lasa Cultural Ambassador tó gbé dání ju wípé ká gbé àṣà àjogúnbá ilẹ̀ Yorùbá lárugẹ. Àwa ń kọ́ wọn bí wọ́n ti ń wọṣọ nílẹ̀ Yorùbá, àwa ń kọ́ wọn ní bí wọ́n ti ń pe èdè ọ̀rọ̀ ní àṣà Yorùbá, ìwọṣọ ní àṣà Yorùbá, oúnjẹ wa ní àṣà Yorùbá. A fẹ́ kí àṣà Yorùbá kó gbajú, kó gbajà, kó jẹ́ ohun tí gbogbo èèyàn ó mọ̀ ní gbogbo àgbáyé. Ìdí nìyí tí Tiwa Lasa Cultural Ambassador tó fi ń gbé èdè Yorùbá lárugẹ. Mo fẹ́ràn èdè mi púpọ̀, mo fẹ́ràn èdè mi púpọ̀. Ọmọ Yorùbá ni mí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni mí. I love my culture. My culture is Yorùbá. I'm a Yorùbá man. I love my culture. Tiwa Lasa Cultural Ambassador is there for you. We are promoting Yoruba cultural heritage. That is where we are created. If you join us, you enjoy a lot of things. Tí ẹ bá ti ń wò wá, ẹ máa gbádùn oríṣiríṣi orin lọ́lọ́kan òjọ̀kan, àìmọye orin lọ́lọ́kan òjọ̀kan. À ń fi ewì dára, à fi ń gbàyàn nímọ̀ràn. Ìrònú akéwì ń bẹ, orin wà. Bá a ti ń ṣe orin bẹ́ẹ̀ là ń ṣe àwọn eré díẹ̀ díẹ̀ láti fi kọ́ra wa lọ́gbọ́n. Mo gbà yín nímọ̀ràn, ẹ dákun, gbogbo ẹ̀yin aráalé, ẹ máa wo ìkànnì Tiwa Lasa Cultural Ambassador, Tiwa Lasa Cultural Ambassador, Tiwa Lasa Cultural Ambassador. Ọmọ Yorùbá àtàtà ni mí, ọmọ Yorùbá àtàtà ni mí. Kò sí ohun méjì tá a gbé lọ́wọ́ ju kí a gbé àṣà Yorùbá lárugẹ.
Mo ní bẹ́ẹ̀ ò mìíràn ṣe bẹ́ẹ̀ gbóhùn erin ni, bẹ́ẹ̀ ò mọ̀sá ẹ ò jí ọlọ́bẹ̀, àní bẹ́ẹ̀ ò mọ̀ mí ṣe bẹ́ẹ̀ gbóhùn ẹnu mi. Adéwùmí Àjùwọ̀n lèmi ń jẹ́, ìkọ́ni mi olókun ní òlẹ́sìn akéèkúyà ọmọ oníyè èèpo àpèjẹ́ ẹni tí wọ́n ń pè ní Tiwa Làṣà.